Gbogbo ń tá a ṣe fún ọ lónìí yóò mọ ọmọ tímọ́tí ni.
Àṣẹ.
Bí wà gbòṣe mọ́tí.
Àṣẹ.
Yóò mọ ọ ni o.
Àṣẹ.
Ìlú ó tùbà.
Àṣẹ.
Ìlú ó tùṣẹ́.
Àṣẹ.
Aboyún ilé òbí wẹ́rẹ́ o.
Àṣẹ.
Àgọ́tọ̀ wà lábòsùn.
Àṣẹ.
Bẹ́ẹ̀ ni ó rí o. Àwọn ìyá mi wọ́n ti máa fàṣẹ sí báwọn o.
Àṣẹ. Ẹ kú jókòó.
Ẹ káàbọ̀.
Òó.
Ẹ ṣeun.
Ẹ dákun olórí àgbà, kí lẹ fẹ́ kí n ṣe gan o? Torí èmi rò pé bàbá ìjọba náà lù ìfanimọ̀ tọ́ wa sọ́nà.
Bẹ́ẹ̀ ni ìyálóde, ayé yìí ò le, ọwọ́ ẹni là fi tún wa rẹ̀ ní ṣe. Èmi mọ́ la kábíyèsí lágàn tí mo bí àrẹ̀mọ fún un tí gbogbo wa ń pè ní ọba lọ́la. Ẹ dákun, tí ọba lónìí bá gbéṣẹ̀ tó bá wàjà, ṣé kìí ṣe pé ọba lọ́la ló kù tí ó jọba?
Ìyá wa, bó bá jẹ́ lórí èyí ò ní, àwọn olóyè náà àsùn àwò àjókòó tẹ́tẹ́rẹ́, àwa náà ti ń gbé gbèsè. Kódà lára gbèsè tá à ń gbé òun tún ní tọ̀tún la òde yìí.
Ìyálóde, bó bá rí bẹ́ẹ̀, ojú ò gbọ́dọ̀ tì mí, ẹ má jòjú ó tì mí. Obìnrin ni ọ́, obìnrin ni mí, àìlẹ́ni ní mo sàn ká mu kíkan, ojú ò gbọ́dọ̀ tì mí. Ìyà tí mo bá kábíyèsí jẹ́ pọ̀ o, mo jìyà pọ̀ láàfin. Kódà kò tó ọdún kò tó ṣù tí wọ́n fẹ́ mi, tí wọ́n fẹ́ olórí Adùnní lé mi lélẹ́yìí tí àwọn alálẹ̀ bá mi palẹ̀ mọ́ lẹ́yìn tó bí Ọbáfẹ́mi tán. Ọbáfẹ́mi ò ní wà ń dọ́mọ mi láàmú ní ọjọ́ ọmọ mi ó gbádùn yìí lólókù bí ọmọ mi ó gbànú ààfin. Ẹ gbà mí, ojú ò gbọ́dọ̀ tì mí, dákun.
Ìyá wa, ẹ dákun, ẹ̀yin náà lẹ lè jó ṣeéṣe torí àgbà òun wà lọ́jà kórí ọmọ tuntun ọwọ́.
Orí mi pa.
Àṣẹ. Ṣé bẹ́ẹ̀ mọ̀ pọ́ bá lọ́la lọ́kọ mi, bẹ́ẹ̀ ni àsìkò sì ti tó báyìí. Ẹ dákun, ẹ jó ṣeéṣe. Ìyá wa, ẹ wò mí, ṣé ìyẹn ló lórí láàfin ni? Ẹ dákun ìyá wa, ẹ jó ṣeéṣe, ẹ dákun. Ẹ sì máa wo ìyá wa, ń sanjọ́ kúrò ọkọ mi ó sanjọ́ pẹ̀lú.
Bẹ́ẹ̀ ni.
Ẹ dákun.
Ìyálóde, má jẹ́ ń jìyà jẹ dànù, ṣàánú mi.
Ìyá wa, ẹ jìyà jẹnu tí yóò gbé. Ṣé bẹ́yìn lẹ kẹ́yìn àpọ́n kábíyèsí?
Èmi ni.
Ẹ̀yin lẹ kọ́kọ́ bí àrẹ̀mọ fún Lójú ẹ̀mí yín, àrẹ̀mọ náà tún wá fẹ́yàwó, ó tún bímọ.
Bẹ́ẹ̀ ni.
Sẹ́rí pé tí ti di púpọ̀?
Bẹ́ẹ̀ ni.
Ẹ wo ìyá wa, bó bá jẹ́ lórí ọ̀rọ̀ ọlọ́ba dé yìí ni, ẹ fọkàn balẹ̀, kò ní í séwu. Ẹ̀yin ẹ ṣàjẹ́ káwọn ìwà rẹ̀ fọ́ sọ̀rọ̀ náà. Báwọn ìwà rẹ̀ fà bá ti sọ̀rọ̀, èmi mọ̀ pé dúdú lọ́sàn ó so. Ẹ fọkàn yín balẹ̀. Bẹ́ẹ̀ ni.
Ó ti wá dáa. Ọmọ mi ti ṣètò, ó ṣètò kàǹkà kalẹ̀ fún ẹ̀yin ìjòyè àtàwọn ọ̀tọ̀kùlúùlù lára ẹni. Ẹ wò, tí ẹ rí kínní, ẹ gbà, tiyín ni o, ẹ má fọ ẹni kankan bẹ̀, tiyín ni, ajẹmọ́nú yín ni, ẹ sábà ń gbà.
Ẹ ní sùúrù náà olórí, ẹ ní sùúrù. Kì í ṣe tí kàn rèé, kì í tí ì kan owó. Èmi la tí ì ṣe fún yín tá a mọ̀ retí owó. Ẹ wò ó, ṣe rí nígbà tí gbogbo ẹ̀ bá rí bó ṣe yẹ ó rí tán, oúnjẹ àjẹyó àtàjẹsẹ́kù láàjẹ lọ́dọ̀ yín. Kò sí ní tẹ́ ẹ náwó sẹ́mi àníkẹ́ngbà náà tí wọn ò ní gbà lọ́wọ́ yín. Ẹ fọkàn yín balẹ̀, ẹ̀yin ẹ jẹ́ kí fọ́ sọ̀rọ̀ náà o. Bí fá bá ti sọ̀rọ̀, gbogbo yòókù fúyẹ́. Mẹ́bí fúnra kábíyèsí ló sọ ọmọ rẹ̀ ní ọba lọ́la.
Bẹ́ẹ̀ni.
Ó ti mọ tí ó ṣẹlẹ̀ lọ́la náà ló fi sọ ọkọ. Ẹ fọkàn balẹ̀, kò sí.
Ìyálóde, ẹ̀rù ń bà mí, ọkàn mi ò sì balẹ̀ mọ́ pẹ̀lú ẹ gbowó ìlọ́wọ́ mi. Ṣé kí wàá máa gbowó ìpadà lọ ni?
Ẹ fọkàn balẹ̀, wo lórí, ṣe rí ojú orí yín tó, mo ti múra àti jáde kó tó di pẹ́ dé. Elédùn àkànlẹ̀ ẹ̀ bá mi lé ni. Ọmọ ìdá ayin bí àwọn olórí bá ti lọ bá ń ti ẹran ọ̀jẹ̀, ẹ foríjì mi ìyàwó, n ò tó fi ń lẹ̀ sórí.
Ìyálóde, ṣé wàá fi álẹ̀ ni?
Ẹ má bínú, ẹ dákun. N ò fi ń lẹ̀.
Ẹ ń lé wa nù.
Ọlọ́mọ jẹ́ ẹsẹ̀ ẹ bá ń ti àgánrán dì bẹ́ẹ̀ bá bóde o.
Jẹ́ lọ.
Àrọ́bá ni bàbá ìtàn.